Adúpẹ́ fọ́lọ́hun, a tọrọ kí àti gẹ̀fà sáájú Muhammad sallam, kí Ọlọ́run àtọ́lá ga kó bá ní kẹ́, kó bá ní gẹ̀ẹ́ òun àti ará alẹ́ agbóhun tó dáadáa tí dọ́gbìndé alkiyama kọ́lọ́n sí àánà kan ní inú wọn. Ọlọ́run tí a dúpẹ́ fún ló bá tí ó jẹ́ pé ó ṣàánú wa pẹ̀lú àkókò tá a wà yìí, ó sì fi ọ̀pọ̀lọpọ̀ àǹfààní, ó fi yé wa, ó fi kọ́ alẹ́kọ̀ọ́ àǹfààní tí bẹ́ẹ̀ fún àbí ká máa ta ọrẹ àgà. Nínú àdísì Ànábì wa Musa sallam, ó ń sọ fún wa níbi kan bẹ̀, Uqba bin Amir, nínú àdísì tó gbà wá, ó wà nínú Ibn Hibban, bákan náà Hakim ó gba àdísì yẹn wá. Ó ní kullu mri'in, gbogbo ọmọ ẹ̀dẹ́yàn pátá, fi dhilli sadaqatihi hatta yufsal bayna nas. Abẹ́ bòójì sàárà tó ń kálukú wá ṣe, abẹ́ bòójì ọrẹ tààtà ayọ ọmọlàkejì ìlà àmà rìn níjọ́ gbìndé alkiyama, lọ́jọ́ tí oòrùn ọmọ bẹ tí ó sì ní sí igi kan àyàfi bòójì Ọlọ́run bá subhanahu wa ta'ala. Inú àdísì mi sọ pé àwọn méje kan ń bẹ tó jẹ́ pé abẹ́ bòójì Ọlọ́run ni wọ́n wà ní ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Inú ẹni tọ́ka iná lẹ́ni tó jẹ́ pé ó ṣe sàárà pẹ̀lú ọwọ́ ọ̀tún ẹ̀, tọ́wọ́ òsì ọmọ ntọ́nà sójú ọ̀nà tọ́lọ́run bá subhanahu wa ta'ala. Ṣùgbọ́n àdísì mi ìwọ̀n alẹ́lẹ́ tó sọ wípé abẹ́ bòójì sàárà wa ìlà àmà rìn níjọ́ gbìndé alkiyama. Ibi àfọ̀rọ̀ tì sí lánàá àbí ní ọ̀rọ̀ tá a sọ kẹ́yìn ni wípé project mashru COVID-19 project ń bẹ wájú wa, iṣẹ́ tá a fẹ́ ká dá sí gbogbo wa yìí, sàká wa anikada in advance, ká tètè san àbí ká san ọdún 2 kó lè ká in tá a fẹ́ ṣe lórí ọ̀rọ̀ COVID-19 ni. Mo dẹ̀ sọ target wípé nǹkan bí 550,000 ìlànà target fẹ́ kò nìkan families, a dẹ̀ ń target bí 500,000 fún outside Lagos, gbogbo àwọn state yòókù tó wà ní òkè lọ́hùn. Ìyẹn fi hàn wípé kò dé níbi 11,000 families tí a fẹ́ reach lẹ́kọ̀ọ́ nìkan. Tẹ́ bá wá pín náà ní tọ̀hún yẹn lórí àwọn tí mẹ́lọ, ẹ rí pé kìí ṣe iṣẹ́ kékeré. Àwa ni mọ̀ pé ah, eléyìí ga púpọ̀, bó la ti fẹ́ ṣe eléyìí? Ó rọrùn. Ìtàn ó fi yé wa tó pé iṣẹ́ táwa gbà nìyẹn lọ́fíìsì wa pẹ̀lú ògo Ọlọ́run. Tá a bá ti rí ń tọ́ka àti ká ṣe ibi tá a gbára kadé ni à ń sọ pé a ṣe dé, a sì tún ń ṣe lọ́nà ní kọ́nà bàtọ̀ kọ́ràn àlọ́wọ́ through àwọn òṣìṣẹ́ wa káàkiri gbogbo àwọn LCDAs and local governments. Nabila Yusuf alayhi salatu wasalam, tá a bá ní ká wo ìtàn gbèsè, à ń sọ pé increase your status before Allah with your sodaka. Ìwọ náà gbére lárugẹ fúnra ẹni promotion wájú Ọlọ́run subhanahu wa ta'ala pẹ̀lú sàrà tó fẹ́ ṣe. Yusuf alayhi salatu wasalam, nígbà tí ìyàn ń bẹ nínú ìlú, àwọn ọmọ ìyá rẹ̀ mẹ́wẹ̀ẹ̀wá tí bàbá rẹ̀ pé ó yá, ẹ lọ ra oúnjẹ wá, ìlú Misra lóúnjẹ wà. Nígbà Ọlọ́run sọ ìtàn Yusuf anu Quran 12 aya 12, aya 22, 88, 93, 56, 78, aya 90, ọ̀pọ̀ mbẹ̀ tó sà ń sọ ọ̀rọ̀ yẹn lọ. Ó ní falamma dakhalu alayhi, nígbà tí wọ́n wọlé tọ̀, qalu ya ayyuhal aziz, ìrẹ́ni ńlá yìí, masana wàhálà náà dùr, ìnira dé bá wa, a nírí àní mọ́, a ti lè ṣiṣẹ́ fúnra wa, àlè ṣe mọ́, oúnjẹ ò sí mọ́, wàjínà bíbí dọ́wà mọ́síjá tí ń fa ó fìlànà kí wa tasaddaqa alaina, adé pẹ̀lú gbogbo nǹkan tá a fẹ́ fi rajà tá a ní làkólẹ̀ yìí, àwa fẹ́ kọ́ ta ọjà fún alẹ́kùnrẹ́rẹ́. Bákan náà gbólóhùn tasaddaqa alaina, a fẹ́ kó tún ṣe sàrà fún wa, torí pé gbogbo tá a kólẹ̀ kò sí ń tọ́ka tá a bá dé ìlú wa. Inna Allaha yajzil mutasaddiqin, Ọlọ́run bá ti san gbogbo ẹni tí ń ṣe sàrà lẹ́san ni. Yusuf alayhi salatu wasalam, ìgbà tí ó wà mọ́ sọ fún àyà 93, ó ní wà tú ní bí ahalikum ajma'ina, ó ní ẹ padà sílùú yín, gbogbo àwọn aráàlú yín pátá, the whole nation ni mo fẹ́ ṣe sàárà fún, kí iṣẹ́ nìkan ẹ máa kó eléyìí lọ, ṣùgbọ́n gbogbo ìlú yẹn ẹ máa kó bọ̀, àti bàbá yín àti ìyá yín, àwọn ẹbí yín, àwọn aráàlú yín, aládùúgbò, gbogbo yẹn máa bọ̀ wá sílùú Misra. Oúnjẹ ń bẹ ń bí àjẹtán ni, ẹ lè jẹ́ lájẹtán, ẹ lè jẹ́ lájẹtán. Ni wọ́n bá dé àyà 99, nígbà wọn wọlé tó ní udkhulu Misra, ó ní ẹ máa wọnú Misra insha Allahu aminin, ẹ ti wọ̀lú fọkànbalẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. So ló jẹ́ pé tí wọ́n bá ní èèyàn náà àná tán lójú ọ̀nà tọ́lọ́run bá subhanahu wa ta'ala, èèyàn bọ́ odidi nation, odidi ìlú. Yusuf pẹ̀lú ìjẹ́ ànábì Ọlọ́run rẹ̀ àti ìjẹ́ mínísítà tó ń mójútó ọ̀rọ̀ agriculture àti ètò nǹkan ọ̀gbìn àti jíjẹ inú ìlú àti preservation rẹ̀, ó fi bọ́ odidi orílẹ̀-èdè Misra.
Egypt. Ó tún wá ní ìlú tí wọ́n odidi Canaan, ìlú gbogbo àti bàbá ẹ̀ náà àtàwọn gbogbo tí wọ́n jọ ń gbé, kí wọ́n máa bọ̀. Ó tún bọ́ wọn. Nǹkan yẹn ọmọ tán inú tán náà ni o. Pẹ̀lú ògo Ọlọ́run, a tún máa tẹ̀síwájú látàrí pé àdùn ń bẹ̀ yẹn náà.